Sister mi, ṣe fẹ́ gbọ́? Tẹ bá gbọ́, ará àdúgbò ẹ tuntun ti dé o, ó tún ti zazu. Irọ́ ni o, ó tún ti zẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ló dé náà? Báwo lọ Ọlọ́run ṣe ṣẹ̀dá àwọn ọkùnrin báyìí náà tó kàn yọ tó ṣe wọ́n lọ́sìn-ín ènìyàn báyìí?
Mo intentionally tiẹ̀ mọ́nú ilé ni.
Ọ̀gbẹ́ni, jẹ́ kí n já ẹ tán, èmi ò ń ṣọmọ get inside o, ọmọ get outside ni mí. Wá lọ tì mí mọ́lẹ̀.
Wọ́n tilẹ̀kùn mọ́ onílé lójú mi, wọ́n tilẹ̀kùn mọ́ onílé. Ọ̀gá mà ti kó tí wọ́n báyìí o.
Wọ́n bá sọ wípé Àbíkẹ́ mi ká mi dà, Àbíkẹ́ mi ká mi dà, yé máa lè júmọ́ bọ́jà kì í sọ fún ẹ bẹ́ẹ̀ ni wèrè wà yẹn ó náà bá gbọ́.
Láyé.
Wọ́n máa gbọ́ ní kankan lọ́mọ orí street, àmọ́ street tèmi náà o. Má nítorí pé bóyá mo gbogbo tí mo ń de táì, mo pákéjì mi responsible rárá. Máa lu ayé ẹ̀ bàjẹ́, máa ṣí ẹ léṣe.
Wọ́n bí I'm out of here. Tó bá ja wèrè, ọkọ mi ní wèrè tiẹ̀, wèrè tèmi ti blow. Kọ́ sí wa ní báyìí.
Àbíkẹ́ máa bá tí bá ti send on you.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kí n ní connection pẹ̀lú Sanwó-Olú ńjọ́ kan. Kọ́ bá wa ṣe program kan tí kò fi ní sí traffic lẹ́kọ̀ọ́ mọ́, kó gbogbo ẹ̀yin olókọkùnrin ẹ̀ ní máa rí nǹkan parọ́ mọ́.